Just a quick one. Just a quick one. Ẹ má bínú, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, pé ẹ rí mi pé kí n ṣe show ní àti Saturday, àṣe morning show lénìí nǹkan kan. Mo ṣe ọ̀rọ̀ ẹbí, mo ṣe ọ̀rọ̀ ọkọ, mo ṣe ọ̀rọ̀ ẹbí, ọ̀rọ̀ ọkọ, ọ̀rọ̀ àwọn èèyàn mi. Ohun tí mo ṣe lọ nìyẹn tí ẹ fi gbúròó mi. Olúwa ṣeun fún mi. Báwo ni? Àyìnkẹ́ Gold, mo jẹ́rìí ẹ. Ẹ má bínú, ẹ má bínú pé mi ò jáde. Ṣáájú, mo kọ́kọ́ fẹ́ kí bàbá mi, ẹ̀gbọ́n mi, mo fẹ́ kí ẹ rí i pé mo fi title sí, mo ní Àkànní Àgbà. Mo fẹ́ kí wọ́n pé happy birthday ní nínú ọ̀pọ̀lọpọ̀ owó, ìlera àti àlàáfíà àti ọmọ náà fi máa ṣe ẹ̀mí ìbọn ṣe ṣe ọdún yìí. Mi ò jáde nítorí pé mo lọ fún birthday kan ní ìjọ Saturday. Kódà mo ṣẹ̀ ń wọlé padà lénìí ni. And ẹni tó ṣe birthday, ẹni tí èèyàn ò gbúdọ̀ kóyán ẹ̀ kéré ni. Mo tún fi àsìkò yìí kí bọ̀dá Àkànní, Mr. Ọláyínká, pé wọ́n kú ọjọ́ ìbí wọn o. Àṣèyí ṣàmọ́dún, ẹ̀mí wọn tó ṣe ọdún yìí á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o nínú ìlera ní agbára Olódùmarè. Gbogbo àwọn Àkànní tí mo mọ̀, wọ́n máa ń ní sùúrù. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà níbi birthday yẹn lánàá, ẹ rí pé ó máa ń da kéèyàn máa da. Ẹ rí pé ó da kí èèyàn máa da. Àpẹẹrẹ pé wọ́n da àwárí lánàá, Ọlọ́run á jẹ́ kí wọ́n máa da, wọn ò ní bàjẹ́ láíláí. All the Àkànní tí mo mọ̀ náà máa ń wà cool headed, náà dẹ̀ máa ń irú àwọn yẹn lè máa nà ká pé wọ́n lè jẹ́ ọkọ, wọ́n dẹ̀ lè jẹ́ bàbá. Gbogbo àwọn Àkànní tí mo mọ̀, orí wọn máa ń gbálẹ̀ o, wọn kì í gba rubbish o. Wọ́n máa ń kóyàn mọ́ra, wọ́n máa ń nice, but wọ́n ń gba rubbish. So mo tún fi àsìkò yìí kí bọ̀dá Àkànní àti ìyàwó wọn pé ẹ kú àṣeyẹ àná. Ọlọ́run á jẹ́ kẹ́ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún ní ayé. Irú ẹ̀yin obìnrin tẹ́ bá ń wá ọkọ, irú àwọn ọkùnrin tó yẹ kẹ́ máa gbé súnmọ́ nìyẹn, tẹ́ lè fẹ́ tọkàn yín lè balẹ̀. All the Àkànní is I know, Ọlọ́run fún wọn níwà, wọ́n dẹ̀ máa ń lẹ́kọ̀ọ́, wọ́n máa ń gbọ́n. Ọlọ́run ò ní gba ẹ̀kọ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin fans mi náà tí mo dẹ̀ meet níbi òde yẹn lánàá, aṣọ yìí yín ò ní fàya lágbára Ọlọ́run. Ìfẹ́ tẹ́ fi wọ̀n sí mi, ìkẹ́ àti àpọ́nlé tẹ́ fún mi lánàá, Ọlọ́run ò ní gba àpọ́nlé lára yín, àtọkùnrin àtobìnrin yín. Aṣọ yìí yín ò ní fàya, ẹ ní rúgbàdàn ọmọ aráyé. Mi ò wá ní tẹ́ lọ́wọ́ yín, mi níjọra mi lójú, torí pé love yẹn ó ti pọ̀ jù lánàá. In fact, Ọlọ́run ò ní jẹ́ kí n mọ iye ara mi lójú yín. Dó ẹ jẹ́ kí n mọ iye ara mi, ṣùgbọ́n èmi ò fẹ́ mọ iye ara mi, nítorí tí Ọlọ́run bá ti fẹ́ ba ìgbésí ayé èèyàn jẹ́, á gba ìwà lọ́wọ́ ẹ̀. So tí n bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní mọ iye ara mi lójú àwọn fans mi, ìwà ti ń sọnù lọ́wọ́ mi nìyẹn. Mi ò ní mọ iye ara mi lójú yín. Gbogbo ẹ̀yin tẹ́ pọ́n mi lé ní òde àná yẹn, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ kí n ní ìwúrí, tẹ́ ẹ fìfẹ́ wọ̀n sí mi, tẹ́ ẹ pọ́n mi lé, Ọlọ́run ò ní jẹ́ kí n tanra mi, Ọlọ́run ò ní jẹ́ kí n jọra mi lójú, mi dẹ̀ ní tẹ́ lọ́wọ́ yín, because láìsí ẹ̀yin kò sí èmi. Ẹ rí fi ìfẹ́ wọ̀n sí mi lánàá gan. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀, mo mọ̀ ọ́ lóore o, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Èmi náà wà ní tẹ́ ń tẹ́ ń rí lára mi tí inú yín fi ń dùn kò ní padà di ìbànújẹ́. Nínú ẹ̀ mọ àwọn èèyàn kan bá mi sọ̀rọ̀, mo tún kọ́ àwọn ẹ̀kọ́ lóríṣiríṣi nínú òde tí mo lọ. Lára nǹkan tí mo mú wá lénìí ni wípé gbogbo ẹ̀yin tí ẹ ń sọ wípé kálẹ̀ ti mọ̀ mí, marriage yín ò ní dàrú, kálẹ̀ ríyàn sí yín létí, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ́ni ẹ̀ ní filé ọkọ lẹ̀. Ìmí àní ìmí ọmọ tí ẹ̀rọ obìnrin tó tiẹ̀ ń blame ara ẹ̀ pé òun lòún fà á tí marriage òun fi dàrú, tóun fi kúrò nílé ọkọ. Ẹni obìnrin, ẹ má blame ara yín, ẹ má blame ara yín lórí àṣìṣe tó bá ti ṣẹlẹ̀. Àtúnṣe ni kẹ́ máa wá. Mo dẹ̀ fẹ́ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Kò sí bí obìnrin ṣe lè mọ̀ wá wù tó, marriage tí ò yẹ kó dúró ò ní dúró. Kò sí bí obìnrin ṣe lè mọ̀ wá wù tó, marriage tí ò ní dúró ò ní dúró. Ìdá o ti mọ̀ mí o, àbí o mọ̀ mí o, àbí ẹ ò tí gbọ́rọ̀ mi, ká ló ti ń gbọ́rọ̀ mi tẹ́lẹ̀, marriage ò ní dàrú. Irọ́ nìyẹn. Àwọn ọkùnrin kan wà tó jẹ́ wípé kò sí bó ṣe lè mọ̀ wá wù, ó máa pàpà fi wọ́n lẹ̀ ni. Kò ó mọ Yínká, ò mọ Yínká, ò bá lọ bá the best marriage counselor nílé ayé, kò sí bó ṣe lè mọ ìwà wù. Àwọn ọkùnrin kan wọn ò wà láti jẹ́ ọkọ.
Kì í ṣe gbogbo ọkùnrin tó lè jẹ́ bàbá ọmọ ló lè jẹ́ ọkọ obìnrin. Àwọn ọkùnrin kan wà, wọn ò lè ju activities wọn àti qualities wọn kò lè ju bàbá ọmọ lọ. Kò sí bó ṣe lè bí ọkùnrin ṣe lè dá tó, ó lè dá gẹ́gẹ́ bí bàbá ọmọ, ṣùgbọ́n kó má jẹ́ ọkọ. Kò ṣe gbogbo bàbá ló lè jẹ́ ọkọ fún obìnrin. Kò dẹ̀ ń ṣe gbogbo ìyàwó ló lè jẹ́, kò ṣe gbogbo ìyá ọmọ ló lè jẹ́ ìyàwó fún ọkùnrin. Àwọn ọkùnrin míì wà tó jẹ́ pé kò sí bó ṣe lè ṣe tó, wọ́n máa dá láti jẹ́ bàbá fún ọmọ, wọ́n á tọ́jú ọmọ, wọ́n á ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n wọn ò fún wọn ní súrà, wọn ò fún wọn, wọn ò ní qualities, wọn ò ní characteristics láti jẹ́ ọkọ fún obìnrin. So tí ọkùnrin ò bá dẹ̀ lè jẹ́ ọkọ fún obìnrin, tó bá jẹ́ obìnrin tó mọ nǹkan tó ń fẹ́, tó bá jẹ́ obìnrin tó mọ nǹkan tó ń fẹ́ láyé ẹ̀, ó máa máa ask for more ni. Kò ní máa wò ó pé à ó ń tọ́jú ọmọ mi, nítorí ẹ̀ ó ti di ọkọ. Kò ṣe gbogbo bàbá ló lè jẹ́ ọkọ fún obìnrin. Àwọn ọkọ wà, characteristics àti qualities bàbá náà ní, ṣùgbọ́n wọn ò ní characteristics ọkọ, wọn ò lè ṣe ọkọ. Kò sí bó ṣe lè ṣe tó, wàá máa rí pé o wà fulfilled, wàá máa rí wípé àwọn nǹkan kan wà lára ẹ tí àwọn nǹkan, àwọn task kan wà tí wọn ò tí ì fulfill, tí wọn ò tí ì ṣe. Meanwhile, wọ́n dẹ̀ ń tọ́jú àwọn ọmọ, wọn ń tọ́jú ilé, ṣùgbọ́n wọn ò ní quality láti jẹ́ bàbá ọmọ, láti, I mean, láti jẹ́ ọkọ fún ẹ. So ìwọ tó o bá sọ wípé o kúrò nínú ilé ọkọ, yálà o wá ń regret pé à ó dẹ̀ ń tọ́jú ọmọ mi ò, ṣùgbọ́n mo lè kúrò kíní kan, tí o bá tó o bá dára ẹ lójú, wàá mọ̀ wípé being a father is not enough láti make her happy. Being a father is not enough to make a woman happy. Kò dẹ̀ ń ṣe gbogbo bàbá ló lè jẹ́ ọkọ fún obìnrin. Tó túmọ̀ sí wípé obìnrin tó bá ń regret wípé bóyá tó bá yẹ pé òun ti mọ̀ mí ni, òun lè má fi lé ọkọ lé. Ó lè mọ̀ mí gan, kó jẹ́ pé mímọ̀ tó mọ̀ mí ló máa ṣí ojú ẹ, ló máa ṣí orí ẹ, ló máa fi wò ó pé kí ni rubbish tí mò ń ṣe yìí ná. Ó lè jẹ́ pé bí rímọ̀ tó fi mọ̀ mí ló máa ṣí iyì ẹ ní pé ìyà ni mo ti ń jẹ látijọ́ yìí. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń blame ara yín yìí, tẹ́ sọ̀rọ̀ pé kò ń ṣe gbogbo bàbá ló lè jẹ́ ọkọ fóbìnrin, kò dẹ̀ ń ṣe gbogbo ìyá ló lè jẹ́ ìyàwó. Ọkùnrin tí ò lè fún ẹ ní ayọ̀, ọkùnrin tí ò lè fún ẹ ní happiness, ọkùnrin tí ò lè tó rẹ pé o ò lè díjú kó o sùn, kí o sùn, kó o díjú kó o sùn dànù, kó o máa fàlàlá lẹ́nu, kó o máa datọ́, tó jẹ́ pé ọ̀tọ̀ ní pé kò wò pé à tí n bá sílé, ọkọ mi máa look after àwọn ọmọ. Ọ̀tọ̀ ni pé tí n bá sílé, ṣé ọkọ mi lè look after nǹkan tó bá jẹ́ ti tèmi? So kò ń ṣe gbogbo bàbá. Àwọn bàbá mi ò lè má sílé, kọ́kàn ẹ̀ balẹ̀, kó sùn pé my children will be okay, but wàá rí pé o wà fulfilled pẹ̀lú wọn, o wà fulfilled, inú ẹ̀ ò dùn. Òun ló fi dàbẹ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí wọ́n máa lóyún, tí ò fi da láti máa fi oyún táì ọkùnrin, nítorí nígbà míì o lè lóyún, oyún tó ní is not enough láti marry ọkùnrin. Nígbà míì ó máa ń better kóbìnrin gan tiẹ̀ lóyún, kó bí ọmọ yẹn, kó wá máa wò ó, kó máa ẹ rí pé àwọn òyìnbó wọn sábà rush into marriage. Wọ́n á ti test run, test run, wọ́n á ti jọ gbé pọ̀ kó tó mọ̀ wípé okay, àwọn wà, àwọn lè fẹ́ ara àwọn, àwọn lè fẹ́ ara àwọn àsọkọ àtìyàwó. So o lè lóyún, oyún is not enough láti lọ ọkùnrin into marriage. Oyún is not enough láti fẹ́ ọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tá bá ti lóyún báyìí, tá à ń bọ́ ọkùnrin gbé, ṣe la máa lọ máa jẹ́ orúkọ ẹ̀. Àìtí máa rí o bọ̀, nítorí wípé a ti fẹ́ ó ti a ti ń bá gbé, a ti bímọ, a dẹ̀ máa lọ máa jẹ́ orúkọ ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò ṣe oyún ò ní, oyún kọ́ ni yardstick ọ, oyún ò ń ṣe prerequisite láti fẹ́ ọkùnrin. Nǹkan tó fìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ obìnrin lẹ́ni ni wípé tẹ bá ti lóyún báyìí, ìgbà míì gan tẹ bá ń fẹ́ ọkùnrin, tí ọkùnrin dẹ̀ ti sọ fún yín pé òun ò fẹ́ marriage, ẹ dẹ̀ lóyún. Tẹ bá ti wá lóyún, ẹ wá insist pé ọkùnrin yẹn láti fẹ́ yín. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ ká tá bá fẹ́ fẹ́ ọkùnrin, ká fẹ́, ká mọ̀ pa fẹ́ fẹ́ our compatibility. A fẹ́ fẹ́ wípé okay, a fẹ́ fẹ́, a fẹ́ bímọ fún o, a bímọ fún o, à ń fẹ́ lọ. Kò yẹ kéèyàn lóyún, kéèyàn wò pé okay, mo ti lóyún o, The next thing, mo fẹ́ máa jẹ́ orúkọ ọkùnrin, or the next thing, ah, àti mo ti lóyún. Èmi náà ṣe mistake yẹn, èmi náà ṣe. Èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, nígbà tí mo lóyún, mo sáré pé no, tí n bá máa keep oyún yìí, mo ní láti marry, mo ní láti ṣèyàwó. So kò oyún kọ́, oyún ò kí ń ṣe nǹkan tó yẹ kó gbé obìnrin láti fẹ́ ọkùnrin. Ẹ lè lóyún, kẹ́ bímọ fúnra yín, kí bàbá yẹn kó wà responsible sórí ọmọ. Ṣùgbọ́n how responsible is the man sí ìwọ gangan tó jẹ́ ọkùnrin àmì tó jẹ́ obìnrin? Ṣé tó o bá díjú, ṣé ẹni tó lè díjú, tó lè sùn, tó lè gbàgbé ara ni lọkùnrin yẹn? Ṣé ẹni tó lè cover ass ẹni? Ṣé ẹni tó lè cover ìṣubú ẹni? Ọkùnrin míì tó bá ti rí pé olóyún, ofoyún táyé òun down, á shift gbogbo ìfẹ́ yẹn, á gbé sórí àwọn ọmọ ẹ̀ bí orí kò ever nífẹ̀ẹ́ anyways. But ọkùnrin tó bá nífẹ̀ẹ́, tó bá lè jẹ́ ọkọ fún ẹ, ọmọ wà o, ọmọ ò sí o, ó máa jẹ́ ọkọ ẹni. Ọmọ wà, ọmọ ò sí, ó máa jẹ́ ọkọ fún ẹni. Àwọn ọmọ lọ, ọmọ ò lọ, ó máa jẹ́ ọkọ fún ẹni. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ marriages tá a nílé ní, ọmọ gangan ló so wọ́n ró. Ọmọ náà base marriage wọn lé, and that is why we will keep having problems and we will keep having issues. I'm telling you, you will keep having problems. You will keep having issues. Nítorí ẹ̀ ló fi jẹ́ pé a máa gba oríṣiríṣi, a máa ní nítorí ọmọ. Obìnrin kò yẹ kó tì torí ọmọ jókòó sínú marriage. And that is why tẹ́pọ̀lọpọ̀ yín máa ń ta máa a máa ń marry, we marry for the wrong reasons. We marry for ọmọ. Ah, mo ti lóyún, mo fẹ́ fẹ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Torí pé ọmọ tó bí, Ọlọ́run má jẹ́ kí nǹkan kan ṣe. The moment tí nǹkan bá ṣe ọmọ, then love yẹn ti tán. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ ń regret, tẹ́ ń sọ pé ah, and again, ẹ wo àwọn ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin, ìfọ̀kànbalẹ̀ náà máa ń wá. Òun ló fi fà tí obìnrin mi máa, mo máa ń gbọ́ lẹ́nu àwọn obìnrin, wọn máa sọ pé ah, ẹ ó fi mí lẹ̀, èmi tí mo rí báyìí, ẹni tó ti lọ́mọ márùn-ún òun ló ń tẹ̀lé, because ẹni tó ti ní ọmọ márùn-ún ló ń fún ní ìfọ̀kànbalẹ̀ tó fẹ́. Obìnrin tó ti ní ọmọ márùn-ún, ó lè tí ọkùnrin yàn lálẹ́, ó lè fún ọkùnrin ní ìfọ̀kànbalẹ̀. Kí ìwọ tó dẹ̀ tí ì bí ẹyọ kan, tí ìdí ẹ̀ sì dúró, tí ọmú ẹ̀ sì dúró, even tó jẹ́ virgin tí wọ́n sì ń gbèrò, tó sì ń struggle láti disvirgin ẹ, kí ọkùnrin má find happiness pẹ̀lú ẹ, á dẹ̀ máa find happiness pẹ̀lú ẹni tó ti bímọ márùn, because ẹni tó ti bímọ márùn yẹn, ìyẹn ló ń fún lá irú ayọ̀ tó fẹ́. Ẹni tó ti bímọ márùn yẹn, òun lórí qualities tó dúró gẹ́gẹ́ bí ìyàwó lára ẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì, ẹ máa sọ pé à, ó fi mí lẹ̀, ó lọ fọ́lọ́mọ márùn, ó fi mí lẹ̀, ó lọ fọ́lọ́mọ mẹ́ta, ẹ wo bí mo ṣe rí. Nígbà míì tí ọkùnrin bá ń fẹ́ ìfọ̀kànbalẹ̀, kò kí ń rí beauty obìnrin. Obìnrin tí ò bá ti fún ọkùnrin lọ́kàn balẹ̀, no matter how pretty you are, ó máa ugly lójú obìnrin yẹn, lójú ọkùnrin yẹn ni. Tó o bá ti fún ọkùnrin lọ́kàn balẹ̀, no matter how sexy you look, ó máa look jágajàga bí ẹrú lójú obìnrin yẹn, lójú ọkùnrin yẹn ni. Àwa máa rí pretty, bó ṣe a máa rí beauty lọ ara ẹni tó ti bímọ márùnún. Ìwọ tó o dẹ̀ ní ọmọ tó o lọ́mọ kankan rárá, tí gbogbo ọmú ẹ̀ sì dúró, tí òbò ẹ̀ sì tight, a wá máa rí ẹ bí ugly person, a máa rí ẹ bí beast, because o ò fún lọ́kàn balẹ̀. Ẹni tó fi lọ́kàn balẹ̀, òun lẹni tó ti bímọ márùn. Kò á ready láti go play. Ẹ̀yin dẹ̀ máa rò pógùn ni, kò dẹ̀ kí ń ṣògùn, ṣùgbọ́n ìfọ̀kànbalẹ̀, nítorí most men, ìfọ̀kànbalẹ̀ òun ni wọ́n ń fẹ́ nínú obìnrin. So it doesn't matter whether obìnrin bí márùn àbó bí mẹ́fà, ẹni tó bá ti fún ọkùnrin ní ọkàn balẹ̀, tó dẹ̀ ti fún wọn ní respect, tó ti fún wọn ní regard, òun ni ọkùnrin máa ń fẹ́, wọ́n máa ń sábà nífẹ̀ẹ́ sí. Ẹni tó bá ń fún wọn ní, tó jẹ́ pé nagging, wàhálà ló ń fún wọn, wọn ò ní rí beauty ẹ. Wàhálà tó ń fún wọn yẹn àti nǹkan tó ń ṣe fún wọn, ó máa overshadow beauty ẹ. Wọn ò ní rí beauty kankan lára ẹ. Nítorí ẹ̀ ló ṣe dàbẹ́ ni pé ẹ rí pé most marriages tó bá ṣe fẹ́ra wọn, ẹ rí pé àwọn tó bá ṣe marry, ní first 10, 15 years, ìjì máa ja ìgbéyàwó yẹn, wàhálà máa ṣẹlẹ̀, torí pé wọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó wà ní tó jáde nínú ilé ọkọ lẹ́nìí, òmùgọ̀, àgọ̀, ìwà àgọ̀ náà fi jáde ńbẹ̀. Wọn ò gbọ́n tó, wọn ò gbọ́n tó. Ẹ wá rí wípé ìmí ẹ ẹ ẹ ìyàwó inú ilé lẹ́nìí, òun ló padà ń di ilé mọṣú náà, ń di single parent.
Tó bá ti wá déta, tó ti wá kọ́gbọ́n lóríṣiríṣi ọ̀nà, táwọn bá wá fi ọgbọ́n tó ti mú yẹn, tó ti kó pọ̀, wọ́n wá fi gba ọkọ ìwọ tó jẹ́ wípé ò tí ì bí kankan, òun náà máa padà fi gbọ́kọ lọ́wọ́ ẹ̀. So ẹ̀yin ìyàwó ilé náà, ìwọ̀nba ni kẹ́ ẹ tara mọ́, torí pé ẹ̀yin tẹ́ wà nínú ilé àti àwọn àlè tẹ́ rí táwọn ọkọ yín ń dóńta yẹn, èèyàn kan náà ló gbọ́kọ wọn. Obìnrin bí ẹ̀yin tẹ́ wà nínú ilé ló gba ọkọ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó di àlè lénìí. Obìnrin tí ẹ̀yin tẹ́ bíi tiyín nínú ilé, òun ló sọ ọ̀pọ̀lọpọ̀ di ilé mọṣú lénìí. So tó bá wá fẹ́, ẹ̀yin tẹ́ wá wà nínú ilé lẹ máa gbìyànjú kí àwọn ilé mọṣú àtàwọn tó wà ń ta náà kó má bàa sọ ẹ̀yin náà di ilé mọṣú àbí baby mama. Tẹ́ ẹ̀ bá fọgbọ́n ṣe èyí tẹ́ fi máa ń jà pátápátá yẹn, ìjà pátápátá ò ràn án. Ó yẹ kẹ́ ẹ lọ kọ́gbọ́n ni, torí ọ̀pọ̀lọpọ̀ obìnrin lẹ́ni, obìnrin bíi tiwọn ló gbọ́kọ lọ́wọ́ wọn. So àwọn náà ò ní láàánú, wọn ò dẹ̀ ní hesitate láti gba ọkọ tiẹ̀ náà, torí obìnrin bíi tiwọn tó lóbò, tó níyàn, tó lọ́yàn, òun ló gbọ́kọ lọ́wọ́ wọn, òun ló gbọ́kọ lọ́wọ́ wọn. So ńgbà míì tó bá gbọ́kọ tí yín wá ní well, ṣe bóbìnrin bíi tiẹ̀ náà ló gbọ́kọ mi. So ọ̀pọ̀lọpọ̀ ilé mọṣú lẹ́ni, obìnrin bíi ẹgbẹ́ wọn ló gbọ́kọ lọ́wọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ single parent lẹ́ni, àwọn kò àfẹni tó bá sọ pé òun fẹ́ bímọ, pé wọ́n fúnra wọn lóyún lẹ́gbẹ̀ẹ́ títí wọn ò dẹ̀jọ́ gbé oyún àkọ́kọ́ ní, ó máa ń ṣàkà wọn méjèèjì ni. So obìnrin bíi tiẹ̀ ló gbọ́kọ lọ́wọ́ ilé mọṣú. So ìwọ náà tó bá di ọkọ ẹ mú dáadáa, àwọn obìnrin bíi tiẹ̀ náà ló máa padà wá gbà ara àwọn ilé mọṣú tí obìnrin bíi ẹgbẹ́ ẹ sọ di ilé mọṣú, tó sọ di single parent yẹn, òun náà ló máa padà wá gba tiẹ̀ tó bá di ọkọ ẹ mú. Tí bá ní di ọkọ ẹ mú, kò ṣe bàyà gidi, kò ṣe báyìí pé kó máa follow ẹ lọ sí anywhere tó bá lọ, kò ṣe pé bóyá kó máa nag, kò ṣe pé bóyá kó máa rojọ́. Tí ọkọ ẹ bá fi ẹ́ lẹ̀ sínú ilé tó ò tí ì bí ẹyọ kan, àbí tó jẹ́ pé ẹyọ kan ló sì bí, òbú ẹ sì tight, everything sì wà okay, tó lọ ń dó obìnrin ọlọ́mọ márùn-ún, tó dẹ̀ fẹ́ para ẹ̀ lórí ọlọ́mọ márùn-ún, ìwọ lọ béèrè pé experience wo lọlọ́mọ márùn-ún yẹn ní tó fi ń ba lò? Ayọ̀ wo ni ọlọ́mọ márùn-ún yẹn ní tó ń fún? Ìdùnnú wo ni ọlọ́mọ márùn yẹn ní tó fún? Ọmọ ló ní ọmọ márùn tóbìnrin ní, obìnrin tó wà ń ta ní ọmọ márùn yẹn ò gbọ́ ọpọlọ ẹ̀. Ọmọ márùn yẹn ò ní kó má mọ̀ wá wù. Ọmọ márùn yẹn kò ní pé kó má wọ̀n ṣe é ṣe pẹ̀lú ọmọ márùn yẹn. More experience ló fún. Experience tó dẹ̀ níyẹn, tó bá ṣọ́ra, ìwọ ọlọ́mọ méjì, Ọlọ́run má jẹ́ kí ọlọ́mọ márùn padà wá gbọ́kọ ẹ̀. Ọlọ́run má jẹ́ kí ọlọ́mọ márùn kó padà wá gbọ́kọ ẹ, kí ìwọ tó ọlọ́mọ méjì kó wá máa ṣe báyìí pé ọlọ́mọ márùn. It's not about ọmọ márùn. Tí ọlọ́mọ márùn bá mọ okó dó dáadáa ńkọ́? Tí ọlọ́mọ márùn bá mọ ìkẹ́ ọkùnrin ṣe ńkọ́? Tí ọlọ́mọ márùn bá mọ ìgẹ́ ṣe ńkọ́? Tí ọlọ́mọ márùn bá mọ oúnjẹ sè ńkọ́? Tí ọlọ́mọ márùn ò bá kí nàgé ọkùnrin ńkọ́? Tí ọlọ́mọ márùn bá ń fún ọkùnrin láyọ̀ ńkọ́? Tí ọlọ́mọ márùn bá ń fún ọkùnrin lọ́kàn balẹ̀ ńkọ́? Tí ọlọ́mọ márùn bá ṣílẹ̀kùn nígbà tí ọkùnrin bá kọlẹ̀kùn, tó wọlé, tó gba báàgì ẹ̀, tó sóúnjẹ fún, tó fi lọ́kàn balẹ̀, tí ìwọ ọlọ́mọ méjì tó jẹ́ pé tọkùnrin bá wọlé báyìí, ó wọlé bẹ́ẹ̀ ni tó wọlé tí ogun ní ńkọ́? Kí ló fẹ́ ṣe? So it's not about ọlọ́mọ márùn. Kò ọlọ́mọ márùn yẹn, ó lè fi ọkùnrin ní ọkàn balẹ̀ ju ọlọ́mọ kan lọ. So fún ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ̀rọ̀ pé ó fi mí lẹ̀, ó lọ fọlọ́mọ márùn, àgbébọ̀ ẹ̀dìyẹ, kò sí nǹkan tó ń jẹ́ àgbébọ̀ ẹ̀dìyẹ. Pàápàá ṣe rí àwọn obìnrin tó bá ti kúrò nínú ilé ọkọ kan, orí wọn máa ń pé, wọ́n máa lọ ń jókòó ṣe analysis wọn ni pé kí ló mú àwọn kúrò nínú ilé ọkọ yìí. Irú wọn lẹ máa rí lórí platform yìí, irú wọn lẹ máa rí tó máa gather experience pé táwọn bá mú míì, kó má tún bọ́ lọ́wọ́ àwọn. So ìwọ tó wà nínú ilé ọkọ tí ò tí ì rí ṣubú, ìwọ ló yẹ kó wà very careful jù, ìwọ ló yẹ kó di ọkọ ẹ mú jù, torí àwọn tó ti ní ṣubú yẹn, wọ́n ti kọ́gbọ́n kọ́gbọ́n, wọ́n ti kọ́ ìmọ̀ kún ìmọ̀. Gbogbo ọ̀nà tó máa fi gba ọkọ ẹ náà máa máa wá. I'm telling you, gbogbo ọ̀nà tó máa fi gba ọkọ ẹ náà máa máa wá, gbogbo ọ̀nà tó máa fi impress ọkọ ẹ náà máa máa wá, gbogbo ọ̀nà tó máa fi. So ọmọ márùn, ọ̀nà ọmọ márùn, ó jẹ́ ó tẹ̀ máa fún obìnrin ní better chance láti gbà lọ́wọ́ ìwọ ọlọ́mọ méjì ni. I'm telling you, obìnrin tó ní ọmọ márùn, bóyá tó bí ọmọ márùn yẹn fún bàbá méjì, ó fún ní better chance Tó bá rọ́lu ọkọ ẹ, ó fún ní better chance láti gba ọkọ ẹ. Ìwọ ọlọ́mọ méjì, I'm telling you, obìnrin tó lọ́mọ márùn, ìwọ ọlọ́mọ méjì, tó o bá dúró déédéé, obìnrin tó lọ́mọ márùn á gba ọkọ lọ́wọ́ ẹ̀, á dẹ̀ fomi ṣàn ẹ́ lọ́wọ́. Kò dẹ̀ ní lògùn, kò ní lògùn, orí ẹ̀ ti pé ni. Kò ní lògùn, ó mọ ibi tó ti ń bọ̀ ni. Kò ní lògùn, ó mọ ibi tó ń lọ ni. Kò ní lògùn, ó ti ṣubú, ó dẹ̀ ti tú ẹrù ẹ̀ dì. Kò ń ṣoògùn. Nígbà tó bá ti rí pé òun ti get hold of ọkọ ẹ̀ tán, tó bá tiẹ̀ máa lògùn, wàláì, ìwọ tó jẹ́ ìyàwó ọlọ́mọ méjì ló máa lògùn against. Kò ní nǹkan kan ṣe fọ́kọ ẹ ju pé kó ní kí wọ́n kó máa ṣìwàwù, kó lè máa rùn sí ọkọ, kọ́kọ́ lè máa wá bá òun. Kò ní sàsọ́kọ ẹ, ó lè má lògùn ìfẹ́ sọ́kọ ẹ, but àwọn experience tó ti gather láàrin pé ó bí ọmọ márùn fún bàbá méjì, òun ló máa lò, ló máa fi gba ọkọ lọ́wọ́ ẹ̀. So ṣẹlẹ̀ yìí tẹ́ wà nínú ilé, tẹ́ ní ọmọ kan, tẹ́ ní ọmọ méjì, tó bá ti gbọ́ pé ìyá ọkọ ẹ̀ ń date ọlọ́mọ, ìfà kọ́kọ́ ẹ̀ máa date ẹni tí ò bímọ rárá gan, ó pè é ju pé kó máa date ọlọ́mọ márùn lọ, torí ọlọ́mọ márùn ó kò sọ́gbọ́n. Tó ọkọ ẹ̀ bá ti wọlé sí lára báyìí, ó máa gbà lọ́wọ́ ẹ̀ ni, ó máa gbà lọ́wọ́ ẹ̀ ni. Imagine kí ọkọ ẹ̀ bọ́ sọ́wọ́ ọrú èmi, wàláì, àfi tí n bá kọ̀ fílẹ̀, tí n bá yọ̀ǹda pé kó máa lọ. Honestly, tó bá dẹ̀ lọ, tó bá kọ́gbọ́n dáadáa lọ́dọ̀ mi, á ní ọgbọ́n tó máa fi bá ìwọ gọgọ tó jẹ́ ìyàwó ẹ̀ lò. Honestly, àfi tí bá yọ̀ǹda ẹ̀ pé, "You know what, just go and meet your wife." But wípé mo pé ọkùnrin ẹ̀ bọ́ sọ́wọ́ ọrú èmi, imagine kì ti bímọ márùn, kò ní lọ, kò ní lọ, because ẹ̀yin tẹ́ wà nínú ilé, àyọ̀jú ti pọ̀jù fún yín. Pàápàá ẹ̀yin tẹ́ bí ju ọmọ kan, tẹ́ ẹ̀ tí ì ṣubú rárá, àyọ̀jú ti pọ̀ fún yín. Àwọn tó wà ń ta yẹn, wọn ò dẹrùn. Kò bá ti bí ọmọ 10, wọ́n ní àwọn ìwà tó máa fi hold ọkọ yín mọ́lẹ̀ tẹ́yin ò ní. Àwọn nǹkan mi, ẹ̀yin tẹ́ ti wà nínú ilé, ẹ máa ń take ọkùnrin yín for granted. Ẹ máa ń fi pé ẹ ti jókòó. Pàápàá tó bá ti gbọ́ pọ́kọ ẹ̀ ń date ọlọ́mọ mẹ́ta mẹ́rin, ó yẹ kó máa sáré, because ó ní chance láti gba ọkọ lọ́wọ́ ẹ̀. Torí ọlọ́mọ márùn-ún, àwọn ìwà tí ọkọ ń wù fún wọ tóun ṣe tó fi mí sílẹ̀, tó máa farí jágún, ọlọ́mọ márùn-ún máa ti ní sùúrù kún sùúrù ẹ̀. Ọlọ́mọ márùn-ún máa di ọ̀dẹ̀ fún ọkùnrin ni. Ọlọ́mọ márùn-ún máa wà stupid fọkùnrin ni. Ọlọ́mọ márùn-ún máa di arìndìn fọkùnrin ni, torí ó ti wò ó pé lẹ́yìn ọmọ márùn tó ń jàjàrí eléyìí, níbo lòun tún fẹ́ lọ? Gbogbo nǹkan tí ìwọ tó ti ní ọmọ ẹyọ kan ò lè gbà, I'm telling you, òun lọ́lọ́mọ márùn máa gbà, á gbà mọ́ra. Gbogbo ìdọ̀tí tó máa gbọ̀n sí ara tiẹ̀ tó máa gbọ̀n dànù, ọlọ́mọ márùn ò ní gbọ̀n dànù. Gbogbo ìwọ tó ò fẹ́ rí family ọkọ, tó ò fẹ́ rí ìyá ọkọ, tó ò fẹ́ rí àwọn ẹbí ọkọ, ọlọ́mọ márùn máa tẹkọ̀ létí wá family ọkọ lọ. Ọlọ́mọ márùn máa familiarize ara ẹ̀ pẹ̀lú àwọn family ọkọ. Gbogbo ìdọ̀tí tí wọ́n rí àsìdọ̀tí, ọlọ́mọ márùn máa accept àwọn family ọkọ. Tí wọ́n bá jẹun tán gan, á lọ fọ̀, á gbómi dání sí wọn bá ní kí wọ́n ṣọwọ́ lọ́wọ́ òun. Ọlọ́mọ márùn òun ló fi nǹkan tó fi ń wì ní ọkàn ọkọ yín nìyẹn, tẹ́ ẹ fi rò wípé bóyá wọ́n ń ṣoògùn. Wọ́n ò ṣoògùn. Àwọn nǹkan tẹ̀yìn ò lè gbà, òun làwọn ń gbà mọ́ra, nítorí pé ìdọ̀tí tí ẹ̀yin ò lè gbà yẹn, àwọn náà ti kọ́ nínú ìgbéyàwó wọn àkọ́kọ́. Ó ti sọ wọ́n di ọlọ́mọ márùn-ún bàbá méjì. Ìdọ̀tí tẹ̀yin ń kọ̀, àwọn nǹkan tẹ̀yin ò gbà, ó ti òun ló sọ wọ́n di ọlọ́mọ márùn-ún bàbá méjì níta. Wọ́n ti wá ready láti gba ìdọ̀tí tẹ̀yin ń kọ̀ nínú ilé. Wọ́n ti ready láti gba nǹkan tẹ̀yin ò tẹ̀yin ń wò bíi báwo ló ṣe ń firú ẹ̀ lọ̀ mí. Àwọn ti ready láti gbà, wọ́n ti ready láti gba ọ̀bọ. Ta ló wá gbọ́n? Ta lẹ rò pé ó gbọ́n jù nínú ẹ̀yin méjèèjì? Ọlọ́mọ márùn ló máa gbọ́n jù. À ń ṣe mọ̀pọ́kùnrin nígbà míì, wọ́n máa ń fẹ́ láti fi ọ̀bọ lọ̀ yín. Kò ń ṣe pé bóyá kinní kan wọ́n máa ń fẹ́, wọ́n máa fi ń ṣàbùlera ni. Hello? Hello? Yes?
Hello.
Yes? Kí lẹ fẹ́?
Hello.
Hello? So nǹkan tó ń ṣe ọlọ́mọ márùn-ún nìyẹn. I'm telling you, gbogbo nǹkan tẹ̀yin ò lè gbà ní tẹ́ ẹ bá mọ̀ pé fẹ́ hold ọkọ yín, ẹ lọ máa behave bí ẹni tó ti bímọ púpọ̀.
Tó jẹ́ wípé a ti wò ó pé kò síbi tí mò ń lọ. Ìdọ̀tí tẹ́ ẹ̀ lè gbà, òun làwọn ọlọ́mọ márùn-ún gbà tó fi ń gbọ́kọ lọ́wọ́ yín. Ìdọ̀tí tẹ̀yìn ò, torí pé àwọn náà ti kọ́ ọ́ lálákọ̀ọ́kọ́, òun ló ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kọ́ lálákọ̀ọ́kọ́, òun ló sọ wọ́n di lémoṣú, òun ló sọ wọ́n di ọlọ́mọ márùn-ún bàbá mẹ́ta. So àwọn náà dẹ̀ ti rí wípé táwọn bá fẹ́ jókòó sínú ilé ọkọ o, àwọn láti gba ìdọ̀tí o. Kò ṣe gbogbo ìdọ̀tí tó so máwọn lára òun làwọn láti gbọ̀n dànù. Èyí tẹ́yìn gbọ̀n dànù nínú ilé, àwọn á máa accept ẹ̀, wọ́n á máa fi mọ́ra. Kò ṣe pé wọ́n gọ̀, wọ́n á ti wò ó pé well, kò sí kò kú sí nǹkan tó fẹ́ ṣe lára mi bí bá gbà, kò sẹ́ni tó mọ̀ bóyá mo gbàdọ̀tí lọ́wọ́ ẹ̀, ṣe bọ́wọ́ ẹ̀ ni mo ti gbá, ìwọ lọ́kọ mi. Nǹkan tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ obìnrin nínú ilé nìyẹn. Ibi tí ọkùnrin wọ́n dàbí ọmọdé ni, wọ́n dàbí baby ni. Tó o bá pamper wọn, wàá get the best. No, kò sí kékeré ọkùnrin, kódà kó kúrú, kó ga bí òmìrán, tó o bá ṣọ́ra, àwọn ìwà míì tó máa wù sí ẹ, wọ́n mọ̀ọ́mọ̀ wù sí ẹ nítorí wọ́n mọ̀ wípé bó ṣe ga yìí, o lè fẹ́ máa gun àwọn gàràgàrà. Wọ́n wá fẹ́ create that kinní pé irọ́ mi nígbà kó gùn mí gàràgàrà. Òun láti understand gbogbo a lot of things ló máa affect ọkùnrin. Owó wà ní lára nǹkan tó wà tó affect ọkùnrin. Tí ọkùnrin ò bá lówó lọ́wọ́, tó rí pé ó lówó lọ́wọ́, á fẹ́ máa gara, á fẹ́ máa fún ẹ ní attitude, àwọn attitude kan bẹ́ẹ̀ kó wo, á fẹ́ máa fìtìná tí bóyá ó máa sọ̀rọ̀. Tó o bá ní stature tó ṣe fìrìgbọ̀n, tọkùnrin bá kéré, á fẹ́ fi ẹ́ ṣe àgbùléra. Tó o bá ní sùúrù, Ọlọ́run má jẹ́ kó sọ a very good man nù, torí nínú ọkàn ẹ̀, kò ṣe pé kò nífẹ̀ẹ́ bẹ́ẹ̀, ó fẹ́ kó fóun ní respect, ó fẹ́ kó treat òun bí ọmọdé, ó fẹ́ kó jẹ́ kóun feel pé pẹ̀lú bó ṣe ga, pẹ̀lú bó ṣe lówó, pẹ̀lú bó ṣe lọ́rọ̀, abẹ́ mi ló wà. Ó fẹ́ kó make òun feel pé lóòótọ́ ni mo ga, lóòótọ́ ni mo rẹwà, lóòótọ́ ni mo pretty, ṣùgbọ́n ọkọ mi, abẹ́ ẹ̀ ṣì ni mo wà. The moment tó bá ti ń bá wọn ṣe pé kinní, òun náà ṣe máa lọ wọ́ lọ́mọ márùn-ún. Ọlọ́mọ márùn-ún yẹn á dẹ̀ wá fi rẹ̀ sábẹ́ wọn. Ìwọ tó lọ́mọ kan tí òbò ẹ̀ sì tight, tí ọmú ẹ̀ sì dúró, tó wá tó rí wọn as anything, òbò ẹ̀ máa useless lórí wọn, lójú wọn ni. Wọn ò ní wù ẹ̀bẹ̀ ni pé ó jẹ́ nǹkan kan. Òun ló fi dàbẹ́ ni pé ní ìyá tó jù lọ mà ló ń fẹ́ ìyá tó lè bí mi lọ́mọ. Ńgbà tí ìyá tó lè bí ẹ lọ́mọ tó bá dẹ̀ ń fọ tó bá ń fẹ́ ọkọ lójú, tó ń fẹ́ ọkọ nímú, tó dẹ̀ jẹ́ pé ìwọ tí o sì jẹ́ sẹ̀mí sisi, tí sisi sì wà lára ẹ, tó dẹ̀ nígbéraga, tó fọkọ lọ́kàn balẹ̀ ńkọ́? Ìfọkànbalẹ̀ lọkùnrin need, respect lọkùnrin need, ìkẹ́ ni wọ́n need àti ìgẹ̀. The moment tó bá make wọn feel bí wípé gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe pè wọ́n ní baálé ilé, tó jẹ́ kí wọ́n feel bí baálé ilé, Ọlọ́run wọn, àwọn náà á treat ẹ bí ìyálé ilé. Bẹ́ẹ̀ tó bá ti ń jẹ́ kó máa feel pé wọn ò lówó lọ́wọ́, ó ní láti disrespect wọn, stature wọn ò dáa, ó ní láti disrespect wọn, o ò tiẹ̀ lú nǹkan kan tó fi ń respect wọn, wàláì wọn á bọ́ lọ́mọ márùn lọ, kódà wọn á bọ́ lọ́mọ méje lọ. Ìwọ òdẹ, ìwọ tiẹ̀ lè má tí ì bí kankan. Ìmíì á dẹ̀ lọ fẹ́ ọlọ́mọ méje lé ẹ lórí. Wàá máa wò ó pé àà, ọmọ méje, èmi tí ẹ pé ẹyọ kan ni mo bí, kí ló rí lára ẹ̀? Kò sí nǹkan kan lórí lára ẹ̀, kò sí nǹkan kan tó rí lára ẹ̀ ju wípé ìkẹ́ àti ìgẹ̀ tó ń fún un. Kò sí nǹkan kan tó rí lára ẹ̀. Ẹni tó ń fẹ́ gan, ṣé wàá mọ nǹkan tó máa ń ṣàwọn ọlọ́mọ márùn yẹn? Ìwà tí wọ́n ń wù yẹn, kò ṣe wípé bóyá wọ́n pretend. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò kí ń pretend. So ìwà yẹn, tó ìwà tó ti determine, tó ti pinnu láti wù ni. So ìwà yẹn, kí ọkùnrin máa date wọn for 10 years, ìwà yẹn náà máa wù sí. So kò ń ṣe ìwà tẹ́ pé wọ́n ń wù fọkùnrin láti fa ojú ẹ̀ mọ́ra. Ìwà yẹn has come to stay, torí ojú wọn ti rí. Ẹ rí pé ẹ̀yin tí àwọn obìnrin tí wọ́n ń yọ̀, ẹ̀yin tí ojú yóò tí rí gbára rí gbòòrò, tí wọ́n tí doyin kan gba yín sọ́tún, gba yín sósì, gba yín síwájú sẹ́yìn, ẹ̀yin lẹ máa ń yọ̀ jù. Àwọn tí wọ́n ti gbá sọ́tún, gbá sósì, tójú wọn ti rí, tí wọ́n ti dó wọn, tó ti fẹ́ yọ̀ fún wọn lé wọn lọ́wọ́, tí wọ́n ti ní disappointment, tó ti bímọ fún èèyàn bíi mẹ́ta, ẹ rí pé ìwà gidi ni wọ́n máa wù. Wọn ò ní wu ìwà pé wọ́n ń wù torí pé wọ́n fẹ́ fẹ́ ọkùnrin yẹn. Ìwà tó bá wù fọkùnrin yẹn from the beginning, òun náà máa wù throughout tó bá fi fẹ́ wọn. Ọkùnrin yẹn ò ní lè fi wọ́n sílẹ̀.
Wọn ò ní lè fi wọ́n sílẹ̀ torí wọ́n ti gbọ́n. Ẹ̀yin tẹ́ ṣì wà nínú lélẹ̀ ẹ̀ tí ì gbọ́n. So àwọn tí wọ́n ti gbọ́n yẹn, ìwà wọn máa gidi ju tiyín lọ. Ìwà wọn máa gidi ju tiyín lọ. Kò ń ṣe oògùn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Wọ́n ti gbọ́n ni. Àwọn ọlọ́mọ márùn yẹn ti gbọ́n. Àwọn ọlọ́mọ márùn yẹn, torí pé àwọn náà ti hùwà bíi tiyín rí, wọ́n ti hùwà àlùfàǹṣá bíi tiyín rí, wọ́n ti hùwà àìní regard bíi tiyín rí. Wọ́n dẹ̀ ti rí pé kò rán àwọn di anything. Ibi tí wọ́n wá jókòó sí yẹn, wọn ò ready láti kúrò ń bẹ́ẹ̀. Wàláì, wọn ò ready láti kúrò ń bẹ́ẹ̀. Ọkùnrin ò bá máa fi ọ̀bọ lọ̀ wọ́n. Ẹ wá rí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọkùnrin á ṣe will, á wá favour ọlọ́mọ márùn. Ìwọ tó ní ọmọ ẹyọ kan, ọlọ́mọ márùn yẹn kò ń ṣọkọ ẹ ló bí wọn o. Will yẹn á dẹ̀ favour ẹ̀ ju wọ́n tó ní ẹmọ ẹyọ kan lọ, tó mìn wípé ẹni tó bá fún ọkùnrin ní ayọ̀ ọkàn, ẹni tó bá fún ọkùnrin ní regard, ẹni tó bá boost ego ọkùnrin, òun ni wọ́n máa ń rí bí ààyò wọn. So ìwọ tó wà nínú ilé tí orí inú ẹ̀ ń ba tòdí ẹ jẹ́, you better go and change. Àwọn ọlọ́mọ márùn kan wà lọ́wọ́ mi, wàláì, tí n bá place wọn síta, tó bá wà nínú ilé kó dára bí egbin, wọ́n á gbọ́kọ yẹn lọ́wọ́ ẹ̀. Ọlọ́run, wọ́n á gba ọkọ yẹn lọ́wọ́ ẹ̀ ṣáà ni, torí pé ìwà tí wọ́n máa wù ó. Ìwọ tó wà nínú ilé tó rò wípé o ti di ìyá yáàdì, o ti di ìwọ ló bímọ fọkùnrin, o lè wùwà tó máa wù. Wọ́n á gba ọkọ yẹn lọ́wọ́ ẹ̀. Àdìdì kan tún wá lọ mọ ara tún ṣe. Àwọn ọlọ́mọ márùn-ún míì wà tó jẹ́ pé ọlọ́mọ méjì ò lè dúró lẹ́gbẹ̀ẹ́ wọn ní bí wọ́n ṣe dúró ṣánṣán. Tó bá rí mi níta nígbà míì, ìwọ tó ò tí ì bímọ gan, wàá máa lé mi bá ni. Àwọn tó rí mi níjẹta, ọ̀pọ̀lọpọ̀ ló wà amazed wọ́n ní ṣé mi lè lánàá, ṣé mi lè léyìí, wọn ò believe. Mo ṣe máa sọ pé èmi ò wá impress anybody lórí Facebook, pé tó bá rí mi níta, wàá mọ̀ pé ìyálàyà ni mi. Honestly, nǹkan kí nǹkan tí n bá wọ̀, wàá mọ̀. Tó bá fowó tọ́ ẹ, wàá mọ̀ pé ìyálàyà ni mi. Mi fi brag. Tó bá fi owó tọ́ ẹ, n tí n bá wọ̀, wàá mọ̀ pé ìyálàyà ni mi. But mi wá ní wá impress lórí Facebook. Kò wá sọ pé ò tí ì bí kankan rárá, kò wá dúró lẹ́gbẹ̀ẹ́ mi, ọkọ ẹ̀ á mú mi kó tó mú ẹ, torí màá fìwà kẹ, màá fòbò kẹ, màá fọmú kẹ, màá fi pé I don step out. Tí n bá step out pẹ̀lú ẹ, wàá wà proud láti fi mí wọ̀n pé ìyàwó mi lélẹ́yìí. Honestly, inú adé máa dùn ni pé ìyàwó mi lélẹ̀. Àwọn obìnrin gan sì wà bẹ́ẹ̀ tó tún better mi, tó tún better mi. So it's not about ọmọ márùn-ún. Ó ti mo mọ nǹkan tí mò ń sọ. Àwọn ti ní ọmọ, ó wá gbélé rí mi. Ìfọ̀kànbalẹ̀ lọkùnrin fẹ́. Ṣé ìwọ tó ò tí ì bí rárá, àbí bí ẹyọ kan ló bí, ṣé o fún lọ́kàn balẹ̀? Ṣé tọkọ ọkùnrin bá sọ ẹyọ kan, ṣé o fẹ́ gbọ́n dànù lára ẹ̀? Tí ọlọ́mọ márùn tó dẹ̀ máa sọ̀rọ̀ sọlọ́mọ márùn tó dẹ̀ máa ní, "Ẹ má bínú, èmi ò rí bẹ́ẹ̀ ni, pẹ̀lẹ́ ọkọ mi Àkànní, má bínú jọ̀wọ́, má bínú ọkọ mi Àkànní, jọ̀ọ́ da, forgive me ọkọ mi tó da, jọ̀ọ́ má bínú." Àbí ìwọ tó máa sọ pé o ò lè ṣe sorry? Ìwọ tó ń ẹni tó ti lọ́mọ márùn, tọkùnrin bá date ẹ̀, Olódùmarè ń gbọ́, tó bá jọjà, àwọn tó ń date obìnrin wa mọ nǹkan tí mò ń sọ yìí. Ẹni tó ti ní ọmọ márùn, tí ọkùnrin bá bàjà, wọn ò bí dákó bá yan dì. Tó bá jàjà rí ọkùnrin tó wá ń kọlẹ̀kùn ilé ẹ̀, òun ló máa gbé kọ́kọ́rọ́ fún un pé, "This is your key." Tó bá dẹ̀ jà, kò ní bá yòdì, òun ló máa wá ojú rẹ̀ pé, "Ṣo ti délé? Báwo ni? Kí ni mo ṣe? Ó dá, má bínú." Á máa bẹ̀bẹ̀ ni. Bọ̀yìn tẹ́ wà nínú ilé, ẹ máa bọ́kọ yòdì. Ara àwọn nǹkan tó ń fa àwọn ọkùnrin yẹn lọ ṣe nǹkan tí ò yẹ kán ṣe nìyẹn. Ìwọ sì ń bá tiẹ̀ yòdì. Ìyìn tí wọ́n dẹ̀ ṣe fún ẹ tó o fi ń ba yòdì, ó ti ṣe times three fún ọlọ́mọ márùn-ún ta, tó dẹ̀ tún sì ń bẹ̀ láti wá ojú rere ẹ̀. Ẹni tó bá ń ṣe pẹ́pẹ́ fúru, àwọn pretense bẹ́yẹn lọkùnrin máa ń fẹ́ ẹ̀, because tó bá ti bá yòdì, ó ti sọ fún pé you can do without him. Ó ti sọ fún pé ó wà useless. Tó bá ti ń bá ọkọ ẹ yòdì, ó ti sọ fún pé you are useless, I can do without you.
Don't see yourself as a king. O ti relegate status to the background. Àwọn ọlọ́mọ márùn dẹ̀kẹ̀rẹ́, tó bá ṣe nǹkan ìyálàyà ìdásí, tó bá ṣe ìyálàyà nǹkan tó ṣe fún ẹ, triple ẹ̀ fún ọlọ́mọ márùn, òun ló máa fi fóònù, "Ah, má bínú, Akànní, jọ ṣàánú mi, jọ, ó dá dáríjì mi, má bínú, jọ, nítorí Ọlọ́run." Níbo lọkàn ọkùnrin, níbo ló fi pé ọkàn ẹ máa wà? Níbo lo rò pé ọkàn ẹ máa wà? Ìwọ tí wọn ò ṣe nǹkan kan fún, tó yẹ pé nǹkan kékeré náà ṣe fún ẹ, tó bá wọn yòdì, àtẹni tí wọ́n bú pọ̀ ní yàláyà àti everything pọ̀, tó dẹ̀ tún sì ń wá ojú rere wọn, tó dẹ̀ lọ́mọ márùn-ún, níbo lo rò pọ́kọ̀ ọkùnrin yẹn máa wà? Ọ̀dọ̀ ọlọ́mọ márùn ló máa wà. Ọ̀dọ̀ ọlọ́mọ márùn ló máa wà. Ọmọ márùn ṣe bóbò ló ti jáde. Tó bá wá mọ òbú ẹ tọ́jú ńkọ́, tó dẹ̀ mọ ara ẹ tọ́jú, ọkùnrin yẹn máa prefer tó ń fún láyọ̀, ó ń fún ní dùnnú, ó ń fún láyọ̀ ọkàn, ó ń fún ní regard, ó ń fún ní fọkànbalẹ̀, ó ń fún ní inú dídùn. It's not about ọmọ márùn. Mo mọ̀ọ́mọ̀ ń sọ nǹkan tí mò ń sọ yìí ni torí pé à ń sọ̀rọ̀ kan lénìí. Wọ́n ní ọkùnrin kan lọ fẹ́, ó lọ ṣe marriage pẹ̀lú ọlọ́mọ márùn, pé tí n bá rí ipò celebrate ẹ̀, ó celebrate ọlọ́mọ márùn yẹn, ó ṣe marriage yẹn bí ìgbà tẹ́ pé ìyàwó tí ò tí ì bímọ rí rárá. Yes, torí kó tó lè celebrate ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó ti wò ó pé inú òun máa dùn dọjọ́ alẹ́ leléyìí, eléyìí máa fóun láyọ̀, eléyìí máa jẹ́ kóun maintain sanity òun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tá a wà nínú ilé àti gba sanity kúrò lọ́wọ́ ọkùnrin ní ìta àti ẹ̀bí ju ẹyọ kan lọ. Ẹ rí i pé ọkùnrin míì, ọ̀dọ̀ obìnrin tó ti lọ ń relax, ọ̀dọ̀ obìnrin tó ti bí gbàrà, tó ti ná gbàrà náà gbòòrò ni. Ẹ wá máa ní kí ló ń wá lára ẹ̀? Kí ni ò ní wá lára ẹ̀? Òun ló fi lọ́kàn balẹ̀. Á kó aṣọ ẹ̀ sínú washing machine, á bá fọ̀, á jókòó tí á bá lọ. Ẹ rò pé kò gbọ́n? Ó gbọ́n. Òun náà ti wùwà ṣa ìwà àlùfàǹṣá ní ìgbà tóun náà tó kéré, tó sì bí ẹyọ kan méjì. Ìwà àlùfàǹṣá tẹ̀yìn wù ú sí, òun náà ti wù ú gbà yẹn. Ó dẹ̀ ti ríbi tó sú òun dé, ó ti ríbi tó sú òun dé, ló fi wò ó pé eléyìí tí mo mú dání, mi ò ní take chance. Irú wọn yẹn gan, tọkọ bá yànlè, wọn ò fẹ́ mọ̀ bóyá yànlè tí wọn náà fẹ́ gbájúmọ́. Bó bá yànlè ṣáà make me happy. Wọn ò fẹ́ wo irú wọn, ò ní lo fún wọn ní wo fóònù ọkọ. Irú wọn ò ní béèrè níbi tọkọ tí ń bọ̀. Tó bá ti rí iná rí, kò ọ̀ bá gbóòórùn kọ́ rí lipstick lára aṣọ ẹ̀, wọ́n á bá bọ̀, wọ́n á fi sínú washing machine, wọ́n á gbé oúnjẹ fún, á jẹun. Kò ń ṣe pé wọn ò gbọ́n. Wọ́n ti mọ̀ pé àwọn ti hùwà jàgídíjà kan tẹ́lẹ̀, ó sún àwọn di bàbá mẹ́ta ọmọ márùn. Àwọn eléyìí táwọn dẹ̀ mú dání, àwọn ò ready. So sórí àwọn ìwà burúkú tí wọ́n ní, àwọn ìwà ìbìkítà tó ní, àwọn ìwà ìnírìgáàdì tó ní, àwọn ìwà kó máa bú ọkùnrin tó ní, àwọn ìwà yẹn làwọn máa work on. Tọlọ́run bá tún wá máa ṣe, ọkọ ẹ̀ á tún wá jẹ́ ẹni tó máa ń rojọ́, á wá lọ ro àwọn ẹjọ́ ìwà tí ò dá tó ń wù, á wá rò sọ́wọ́ ọlọ́mọ márùn. Ọlọ́mọ márùn á wá wò pé, "Ah, èmi náà ti hùwà yìí sẹ́yìn o. Òun ló sọ mí di lémoṣú o. Ah, òun ló sọ mí di bàbá mẹ́ta ọmọ márùn o. Ọkùnrin obìnrin náà ti ń lọ sí oko ìparun. Ìwà tí mo wù tó sọ mí di bí mo ṣe wà lẹ́ni lóbìnrin náà ń wù yìí." Á wá máa gbàdúrà kó máa ṣìwàwù yẹn sí. Àwọn wá work on that ìwà, á wá work on that ìwà, á wá já gbogbo ìwà rádaràda yẹn tí ò jẹ́ kó rí ilé ọkọ gbé, á já dànù lára. Á wá gbé ìwà tó jẹ́ wípé ọkùnrin á wá máa wò bí angel. Ọkùnrin á dẹ̀ máa bá rẹ̀ sọ̀rọ̀ nínú ọkàn pé, "Ah, ẹ kò bá bímọ márùn, ṣe bó fún mi láyọ̀, ṣèbí inú mi ń dùn, ṣebí inú mi ń dùn, kò bá bímọ márùn, inú mi ń dùn náà. Ṣé ọmọ bíbí wá járùn ni?" Ọkùnrin á dẹ̀ máa bá ara ẹ̀ sọ̀rọ̀, á dẹ̀ máa bá ara ẹ̀ sọ̀rọ̀ nínú, á máa bá ara ẹ̀ sọ̀rọ̀ nínú pé, "Ẹ ó bímọ márùn, ṣùgbọ́n ó fún mi láyọ̀. It's not about ọmọ bíbí, ọmọ ẹ̀ dọ́mọ mi nìyẹn." Tí ẹ bá bá ẹ, ìwọ ìyàwó lé, tí ẹ bá bá ẹ, àwa bẹ̀rẹ̀ sí ní máa rojọ́ ọlọ́mọ márùn ni, àwọn àǹtí tó ti tà tó ti rà, àwọn àǹtí tó torí àwọn ṣe gbé sórí platform mi pé ta ló gbọ́kọ ẹ. Àwọn kan ní àwọn àǹtí tó ti tà tó ti rà. Kò sí nǹkan tó ń jẹ́ àǹtí tó ti tà tó ti rà o. Nígbà míì òbó da, ṣùgbọ́n tí ọkùnrin bá rí ayọ̀, tó bá rí ìdùnnú, tó bá rí ìfọ̀kànbalẹ̀, kò tiẹ̀ ní rántí póbù ẹ ò dùn. Tọkùnrin bá rí regard, tó bá regard ọkùnrin, tó respect ọkùnrin, kò ní rántí pé òbò ẹ ò dùn, kò ní ronú nípa òbò. Ayọ̀ tó ń fún, respect tó ń fún, tí ò rí ní ọ̀dọ̀ Respect tó ń fún tí ò rí ní ọ̀dọ̀ ìwọ tó wà nínú ilé tó bù ẹ́ sì tight, respect yẹn máa cover òbò ọlọ́mọ márùn tí ò tight. Kò tiẹ̀ ní rántí pé òbò ẹ̀ ò tight, kò ní rántí pé òbò ẹ̀ ṣe pọ̀ṣọ̀pọ̀ṣọ̀, ń pariwo ńgbà tó ń do. Regard yẹn kò ní fẹ́ miss ẹ̀, torí kò rẹ́ni tó fún bẹ́ẹ̀ yẹn rí. Ìyàwó tó kówó lé lórí gan ò fún, ìyàwó tó ṣẹ́ níṣu lọ́kà gan ò fún. So òbò yẹn ó máa gbé tì ní pé kóun ṣáà ti rí, ó tẹ̀ wá lè ṣe kó jẹ́ pé á máa dòwọ́, á dẹ̀ máa fi òbò ìta yẹn ṣe substitute, but ayọ̀ tó ń rí nínú ìta yẹn ó ju kí òbò ẹ̀ má dùn lọ. Tó bá ní peace, tó bá ní peace. So gbogbo ẹ̀yin ó gbọ́kọ mi, mi tí ìbí kan, ẹyọ kan ni mo bí o, gbogbo òbò ni mò ń fún. Ó lè má fọ́kọ lóbò, ṣùgbọ́n kó má fún ní peace, kó má respect ẹ. Ẹ lọ, ẹ wo, I swear, ẹ lọ kọ́ bó ṣe ń respect ọkùnrin. Ọkùnrin tó máa love ẹ, tó o bá respect ẹ, wọ́n ti fi pátá gba lórí, wọ́n ti ṣépè fún, ó ti rora ẹ̀ pin ni. Ọkùnrin tó máa regard ẹ, tó o bá respect ẹ, ọkùnrin tó máa lóun nífẹ̀ẹ́, tó o bá respect ẹ, wọ́n ti gba Sátidé lọ́wọ́ ẹ̀, wọ́n ti gbé Sunday lé lọ́wọ́. Tó kò dé sí bó ṣe lè dá tó, tó o bá ti ní ìwà ọmọlúàbí fọkùnrin, ìwà àìdá àìdá ló máa máa rí lára ẹ̀, àìdá ló máa máa rí, ìbànújẹ́ ló máa máa rí, very beast ló máa máa rí, kò ní rí beauty tó wà lára ẹ̀ mọ́. Ṣó wá rí ọlọ́mọ márùn yẹn, kó má wàá da, kó má dùn wò, á fẹ́ fi ọlá ẹ̀, á fẹ́ fi túṣe, á gbé sí standard ẹ̀, torí á ti máa wò ó bí ayọ̀ ẹ̀. Tó bá ṣọ́ra, will ẹ̀gbọ́n á favour ọlọ́mọ márùn, kó dẹ̀ ní favour ìwọ tó bí ẹyọ kan, tó dẹ̀ jẹ́ pé ẹ̀jẹ̀ gangan. Ẹ̀jẹ̀ gangan tó o ní fún kò ní benefit. Kò ń ṣe dandan. Ẹni tó ní what is kíní kan, kí ló sọ yìí ná? Tokes tokes, kò ń ṣe dandan. Ẹni tí ò bá ti lè respect ọkùnrin, jókòó sílé ìyá ẹ̀. Kò ń ṣe dandan ni. Marriage is not for everyone and it's not by force. If you are too big to respect your man, remain with your parent. If you think you are too beautiful, you're too big, you're too rich to respect your man, jókòó sílé ìyá ẹ̀. Fàwọn ọlọ́mọ márùn-ún lẹ̀. Àwọn ọlọ́mọ márùn-ún yẹn, jẹ́ kí wọ́n get hold of ọmọ ọkọ ẹ̀. It's not by force. You don't have to be married. Mo mọ̀ pé àwọn ọkùnrin míì wà tó jẹ́ pé they are just good as a father but not as husband. Mo mọ̀ pé kò sí bó ṣe lè ṣe fọ́kùnrin míì náà, wọ́n á sì hùwà burúkú. You understand? But tó bá kò sí kékeré ọkùnrin, jẹ́ kí n sọ àwọn ọkùnrin tó yẹ kó respect jù. Àwọn ọkùnrin tí wọn ò bá lówó lọ́wọ́, tó dẹ̀ rí pé wọn kì í ṣọ̀lẹ, àbí àwọn ọkùnrin tó bá lówó jù lọ, ó láti double respect tó máa fún wọn, torí pé tó bá ṣọ́ra, tó bá gbé gbangba mi, wọ́n máa ń wà very sensitive. Wọ́n máa ń wà very sensitive. Àwọn ọkùnrin tí obìnrin bá lówó jù lọ, you have to be very careful láti double respect tó bá fún wọn ni. Àwọn ọkùnrin tó bá bóyá o ní stature jù lọ, ó láti double respect tó máa fún wọn. Don't make them feel less of a man. Regard wọn bíi pé jẹ́ kó mọ̀, jẹ́ kí wọ́n mọ̀ pé abẹ́ wọn ló wà, pé ò bá ga ju òmíràn lọ, fílẹ̀ pé abẹ́ wọn ló wà. Fún wọn ní impression yẹn. Jẹ́ kí àwọn tó wà round wọn gan mọ̀ wípé o respect wọn. That is the only time tí wọn náà lè níyì. That is the only time tí wọn náà lè ní ìfọ̀kànbalẹ̀. That is the only time tí wọn náà lè get respect lọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ tó bá ń rọ̀ ọ̀bẹ̀ pé jọ kán sọ ẹyọ kan, kó fún wọn ní méjì. Tọkùnrin bá tiẹ̀ bú ẹ níta lójú àwọn èèyàn ń ta gan, tó mọ̀ wípé ó mess up ni, ó yẹ kó jẹ́ kó lè jèrè ọ̀rọ̀ lára ẹ̀, torí pé tọkùnrin bá sọ̀rọ̀ sí ẹ níta, tó sọ̀rọ̀ sí padà, ọkùnrin yẹn kọ́ ló useless, ara ẹ ló useless, ara ẹ ló fi wọ́lẹ̀, ara ẹ ló useless, ara ẹ ló fi wọ́lẹ̀. Tí ọkùnrin bá sọ̀rọ̀ sí ẹ níta, tó dákẹ́, tó ṣe bí ọ̀dẹ̀, ara ẹ ló pọ́nlé, o ò pọ́n ọkùnrin yẹn lé, ara ẹ ló pọ́nlé. O fi irú obìnrin tó jẹ́, o fi wọ̀n ni. O fi irú obìnrin tó jẹ́, o fi wọ̀n ni pé wọ́n sọ̀rọ̀ sí ẹ, o dákẹ́. Iyì ẹ bó ṣe máa tó lójú àwọn èèyàn àti lójú ọkùnrin yẹn rèé.
Bẹ̀ wọ́n sọ̀rọ̀ sí ẹ níta, torí ọkùnrin mi ò máa ń fẹ́ mọ̀ọ́mọ̀ ṣe kán sọ̀rọ̀. Irú èmi ń sìn, bóyá kí ọkọ mi kó wá sọ̀rọ̀ sí mi lójú àwọn èèyàn, mo máa wà very careful. Kò sí bọ́rọ̀ yẹn ṣe lè bó ṣe lè dùn mí tó, mo máa ń láti dákẹ́, torí pé àwọn èèyàn máa fẹ́ máa wò pé báwo ló ṣe fẹ́ react. Yínká TNT, ṣé ó máa sọ̀rọ̀ sí padà ni? Wọn bí mi dá, mi ò ní sọ. Tá bá wọnú ilé, a lè wá pinch ara wa, but níta yẹn, máa jẹ́ kó jèrè ọ̀rọ̀ yẹn, á jèrè ọ̀rọ̀ yẹn. Kò wá ń ṣe ara mi, kò ń ṣe òun ni mo fi pọ́nlé, ara mi ni mo fi pọ́nlé. Bẹ́ẹ̀ èèyàn mélòó ẹ rí pé àwọn obìnrin tí wọ́n ṣẹ̀ wà nínú ilé, wọn ò kí ń sábà lè gbà. Àwọn obìnrin ọlọ́mọ márùn mẹ́ta tó ti fẹ́ bí ọkọ méjì mẹ́ta tó wọ́n ti gbá síwájú gbá sẹ́yìn, ẹ lọ wò wọ́n, orí wọn máa ń pé, marriage wọn gan máa ń dùn fẹ́. Àwọn ọkùnrin máa ń gbádùn wọn better ju àwọn tí ẹ pé wọ́n ṣẹ̀ wọnú marriage, wọn ojú wọn ò tí ì rí, wọn ò tí ì kẹ́kọ̀ọ́. Àwọn tó ti wọnú marriage méjì mẹ́ta, ọkùnrin máa ń gbádùn wọn gan ni. Mo ṣe máa ń sọ pé káwọn ọkùnrin lọ fún wọn ṣèyàwó ọjọ́ alẹ́, torí wọ́n máa ń jókòó, ara wọn máa ń balẹ̀, ara wọn máa ń balẹ̀. Anyway, mo máa padà wá. Mo kàn ní kí sáré wá kí àwọn èèyàn mi ni lórí. Ẹ má bínú, gbogbo ẹ̀yin oníkódẹ́dokó àti kódẹ́dòbò. Èyí tí mo lè ṣe lánàá mo ṣe, mo máa continue ní ọ̀la. Àwọn tó pè mí léni wọn ò get me, but mo máa continue lọ́la. And kí tó wá síta fún another topic is gonna be on Tuesday, because tomorrow I'm not in. On Tuesday, a máa ṣe show níjọ́ Tuesday lágbára Ọlọ́run. So ẹ̀yin oníkódẹ́dòbò kódẹ́dokó, ẹ lè máa pè mí láti ọ̀la lọ. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìwọ ọkùnrin, obìnrin tó o ti kúrò nílé ọkọ, don't regret, but nísìnyí lọ máa meditate, lọ máa reflect, máa reflect lórí nǹkan tó gbé ẹ kúrò nínú ilé ọkọ àárọ̀, ilé ọkọ kejì. Tó bá jára gbóná ni, bẹ̀rẹ̀ sí ní drop ẹ̀. Tó bá jẹ́ pé àìbìkítà, àìní regard, bẹ̀rẹ̀ sí ní drop ẹ̀. Tó bá jẹ́ wípé kí èèyàn máa sọ̀rọ̀, kọkùnrin sọ̀rọ̀, kó fẹ́ máa gbọ̀n nù, lọ drop ẹ̀. Mo kọ́kọ́ fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé when tó bá ti kúrò nílé àwọn parent ẹ lọ sílé ọkọ, sórí gbogbo àwọn shoulders ẹ yẹn, wàá drop ẹ̀. Ó ń láti drop ẹ̀. Gbogbo àwọn tó bá jó ní ìgbéraga, drop ẹ̀. Jẹ́ kí wọ́n pè ẹ́ lọ́dẹ̀ wípé o dẹ̀ fún ọkùnrin. Kò sí ọkùnrin tó o lè rí ayọ̀ pẹ̀lú tó o bá regard ẹ̀. Kò sọ́kùnrin tó o lè rí ayọ̀ pẹ̀lú tó o bá respect ẹ̀. Kò sí ọkùnrin tó lè ní ayọ̀ pẹ̀lú tó o bá jẹ́ kí wọ́n mọ̀. Ọlọ́run ti dá wọn dá ìgbéraga. Ọlọ́run dá ọkùnrin dá ìgbéraga. Ọlọ́run dá wọn dá ego ni. Kò sí nǹkan tó o lè gbà lọ́wọ́ wọn. Tó o bá wá respect wọn, fúnra wọn náà máa gbé ego yẹn sílẹ̀. But the more you disrespect ọkùnrin, the more tó máa ní more ego. Àfọkùnrin táyé ẹ̀ bá ti bàjẹ́, àfi ọkùnrin tí ayé ẹ̀ bá ti bàjẹ́, tó ti rọ̀ ẹ̀ pin. The more tó bá disrespect wọn, the more tó máa ní more ìgbéraga sí. But the more tó bá jẹ́ kí wọ́n feel like a king, àwọn náà ò ní fẹ́, wọn ò ní fẹ́ wọ́ra wọn lẹ̀. Àwọn náà máa ń bára wọn sọ̀rọ̀ pé, "Ah, ẹ jẹ́ kí n ẹ jẹ́ kí n ẹ jẹ́ kémi náà, ẹ jẹ́ kí n yára mi ní brain, ẹ jẹ́ kémi náà respect ara mi." But the more tó bá disrespect wọn, the more tó bá make wọn feel like idiot, the more tí ìgbéraga yẹn máa gùn wọ́n sí. Wọ́n á fẹ́ proof fún ẹ pé ṣé ọkọ ni mí, ọkùnrin ni mí, and I will remain ọkùnrin. But the more tó bá rẹra ẹ sílẹ̀ níwájú wọn, the more làwọn náà máa rẹra wọn sílẹ̀. Àfọkùnrin táyé ẹ bá ti bàjẹ́. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run ní jẹ́ káwọn obìnrin fẹ́ ẹ ọkùnrin táyé ẹ bá ti bàjẹ́. Lẹ́ẹ̀kan sí, mo fi àsìkò yìí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin fans mi tí mo pàdé lánàá. Ọlọ́run á bá mi pọ́n yín lé o. Aṣọ yìí yín ò ní fàya o. Èmi náà ò ní tẹ́ lọ́wọ́ yín, mi dẹ̀ níjọra mi lójú o. Mo tún kí bọ̀dá kan ní lẹ́ẹ̀kan sí, àṣèyí ṣàmọ́dún o. Gbogbo ẹ̀yin fans mi, I really appreciate you all, and without you kò lè sí Yínká TNT. A máa pàdé ní ọjọ́ Tuesday lágbára Ọlọ́run. Then mo máa continue kódẹ́dòbò. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ fẹ́ pè mí, ẹ make sure pé ti register lórí Ṣàbàríkòlò kẹ́ tó pè mí rárá. Ẹ make sure pé ti register lórí Ṣàbàríkòlò. Ọlọ́run aṣọ́ wa di ìjọ Tuesday lọ o. Ire o, ó dàbọ̀.